Moríbá, moríbà, moríbà ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó ní kí ìta kó wà tí ìta ọ̀tá wá títí wa ò sì ta, ọba tó pàṣẹ fún ilẹ̀kùn àjíṣí láti máa jẹ́ wa bí a bá ti ń ṣí. Òun ló dá ọ̀nà, ó tún wá fi àṣẹ rẹ̀ tẹ̀lé fún àwa àyànfẹ́ rẹ̀ wípé ká máa tẹ̀ ẹ́ pẹ́. Ọba tó dá atan àkósí tí ò sì jẹ́ kí ilẹ̀ kó gbàbọ̀dè fún wa. Ìbà rẹ o Olódùmarè, ọba fúnni lẹ́mìí lò, kábíyèsí rẹ ọba àwọn ọba. Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lọ́nà lájò, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbóhùn ẹnu mi. Mo nígbàgbọ́ wípé inú ayọ̀ àti ìdùnnú ni mo bá yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tẹnìkankan wá tọmọtọmọ, tayátayá àti tẹbí tará láṣẹ Èdùmàrè. Adùn yóò máa jẹ́ tiwa nígbà gbogbo. Àwọn kan mọ̀ mí sólóríkì, àwọn kan á máa pè mí ní akéwì, àwọn kan mọ̀ mí sí onífèrè, kódà àwọn kan sì mọ̀ mí sólórin. Gbogbo ẹ̀ kú jọra wọn. Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Fash the Sax Parrot, òdìdẹrẹ́ onífèrè náà pè mí lórí ìtàgé, your favourite appraisal skit maker, olóríkì orúkọ tẹ́ ẹ fẹ́ràn jù. Ṣó dùn létí? Adùn ni o. Lónìí, oríkì orúkọ gbogbo àwọn ìyá wa tó bá ń jẹ́ Yéwándé ni mo fẹ́ sọ nípa rẹ̀. Àmọ́ kí n tó mẹ́nu bà á, ó yá, ẹ súré tètè, ẹ lọ pe ẹ̀gbọ́n yín, ẹ lọ pàbúrò yín, ẹ lọ pe màmá yín, ẹ pe olólùfẹ́ yín tàbí ọ̀rẹ́ yín tó bá ń jẹ́ Yéwándé kán wá tẹ́tí gbọ́ mi ká lè jọ múnú ara wa dùn. Àmọ́ kẹ́ tó lọ, ẹ bá mi tẹ like button tó wà lójú fọ́nrán yìí, kẹ́ ẹ sì subscribe sí channel mi. Ó yá o, ò ń dúró.
Sinmi ká relé, olólùfẹ́, sinmi ká lọ. Sinmi ká relé, ilẹ̀ ń ṣú o. Sinmi ká relé, olólùfẹ́, sinmi ká lọ. Ìgbà ara làǹbúra.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ṣé Yéwándé ti wà níkàlẹ̀? Ó yá o, ẹ máa bá mi ká lọ. Iye wá mi dé ní lọ́gán tí mo gbọ́ pé iye lọ, ọ̀lẹ ọmọ sọ. Àpò ọmọ inú ìyá rẹ̀ sì ṣí sílẹ̀ láti gbé ọ sínú. Abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta ti wèrè. Torí náà iye kì í lọ kí iye má padà dé. Iye dé, ọlá, ọlà, ire, ìbùkún àti ayọ̀ wá ń dé. Iye dé, ire dé, ìdùnnú àti ayọ̀ ló mú wá. Ìwọ làkàndá arẹwà òrékè lẹ́wà obìnrin, ẹni Olódùmarè fún láṣẹ láti máa ṣògo nínú àjíǹde. Èyí ló mú kí gbogbo ohun tó o bá dáwọ́lé máa ní ìyè, nítorí ìmísí àjíǹde ń bẹ nínú ìṣẹ̀dá rẹ̀. Ìyè, mo kí ọ nínú ògo rẹ, mo sì kí ọ nínú ẹwà dídàn rẹ tó ń fún wa ní ìyè ní gbogbo ìgbà tá a bá ti ń rí ọ. Yéwándé, adùn ní tèmi tìrẹ. Mo nígbàgbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí Yéwándé rẹ́rìn-ín músẹ́músẹ́. Ah, inú mi dùn. Ẹ dákun, ẹ má gbàgbé láti tẹ like button àti subscribe button tó wà lójú fọ́nrán yìí kẹ́ ẹ lè mọ oríkì orúkọ tó ń bọ̀ lọ́nà. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Adùn ní tèmi tìrẹ.